Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìtẹ̀ láti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà lẹ́kànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ àwọn ọ̀nà tí wọ́n ń gbé láti dẹ́kun ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbajúgbajà obìnrin ajìjàgbara ni ó ti kí àjọ EFCC kú oríire, ó sì rọ̀ wọ́n kí wọ́n tẹ̀síwájú nípa iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹni tí wọ́n fà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, Hamzat, ló ti sọ di mímọ̀ wípé òun kò mọ ẹni tí wọ́n mú gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọwọ́ ti bá àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ àtọ̀húnrìnwá tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkùsà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọkùnrin méjì ni wọ́n ti dá ẹjọ́ ikú fún látàrí bí wọ́n ṣe fipá bá ọmọdébìnrin kan lájọṣepọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Malawi ni wọ́n ti bẹ orílẹ̀-èdè Nàìjíríà láti má nà wọ́n ju bí ó ti yẹ lọ. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìkànsí ara ẹni, Daniel Bwala, ni yóò ti ṣe àlàkalẹ̀ ọ̀nà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbà láti fi òpin sí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìgbésùmọ̀mí, ìjínigbé. Ẹni tí yóò sọ eléyìí di mímọ̀ níbi ètò kan, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ ní àná wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe ìgbaniwọlé àwọn ẹ̀ṣọ́ ààbò púpọ̀ tí wọ́n sì ń kọ́ wọn bí a ti ń ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn gbìyànjú láti ṣe nípa kíkojú ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó nítorí àwọn ọlọ́pàá tí àwọn nílẹ̀ lásìkò yìí ni wọn kò tó mọ́ fún àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn tí àwọn ṣẹ̀ ń gbà wọlé yìí ni wọn yóò máa dàbí ọdẹ inú igbó tí wọn yóò máa ṣe àbẹ̀wò sí àwọn inú igbó lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí àti àwọn nǹkan mìíràn. Daniel Bwala wá sọ di mímọ̀ pé a gbọ́dọ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú igbó, nítorí náà ni wọ́n ti ṣe ń gba àwọn ará bíi wọlé. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn ọlọ́pàá, àwọn ọmọ ológun àti àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ń gbìyànjú láti ṣe tiwọn náà lórí ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn náà ti ń bu omi rin àwọn kan lẹ́ka ti ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì, tó sì sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ní kí àwọn ọlọ́pàá tó wà lẹ́yìn àwọn èèyàn kọ̀nìkọ̀nì padà lásìkò yìí nítorí àwọn iṣẹ́ tí wọ́n fẹ́ gbélé wọn lọ́wọ́. Bákan náà ló ní gbogbo ìlànà yìí kọ́ ni òun lè sọ nítorí àwọn ọ̀tá àwọn. Ajìjàgbara arábìnrin Aisha Yesufu ni ó ti ké sí àjọ tí ń rí sí ẹni bá ṣòwò ìlú níṣekúṣe EFCC ní pé kí wọ́n lépa àwọn olóṣèlú mìíràn tí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Aisha Yesufu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, níbi tó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bí wọ́n ṣe ń finá mọ́ ẹni tí ń ṣe alákòóso tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Abubakar Malami, tí wọ́n gbẹ́sẹ̀ lé àwọn dúkìá rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìdájọ́ náà láti ilé ẹjọ́ gíga ti ìlú Àbújá. Ó ní gbogbo eléyìí ni ó dára púpọ̀ púpọ̀, tó sì lu àjọ EFCC lọ́gọ̀ọ́ ẹnu. Ó ní òun wá fẹ́ rọ̀ wọ́n pé kán má jẹ́ kó tọ́ síbẹ̀ o, kí wọ́n tẹ̀síwájú láti lépa àwọn ènìyàn olóṣèlú tí wọ́n ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà àjẹbánu bẹ́ẹ̀. Hamzat, ẹni tí ń ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó tí wọ́n ti fà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, Ọbáfẹ́mi Hamzat, ni ó ti sọ dímọ̀ pé òun kò tí ì sọ̀rọ̀ àbímọ ẹni tí àwọn jọ fẹ́ rìnrìn àjò gẹ́gẹ́ bí igbákejì rẹ̀, ìyẹn Dámilọ́lá James, nǹkan tó di wípé wọ́n yàn fún òun. Hamzat, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò kan níbi tí wọ́n ti bèrè lọ́wọ́ rẹ̀ wípé ta ni ẹni yìí, gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ pé nípa ti yíyan igbákejì rẹ̀ níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà, pé àwọn kàn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì fi tó àwọn létí wípé kí àwọn ṣe ohun tí ó tọ́. Òun rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun fẹ́ jẹ́ kí ẹni náà kó jẹ́ obìnrin, kó sì jẹ́ ọ̀dọ́. Hamzat wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi òǹtẹ̀ lù, tí ó sì sọ di mímọ̀ pé wọ́n ṣe àgbéyẹ̀wò ibi tí ó yẹ kí ó lọ ni wọ́n fi yan arábìnrin yìí, ẹni tí ń ṣe Dámilọ́lá, gẹ́gẹ́ bí wọ́n ṣe Sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí Hamzat fi léde. Ó ní ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì olórí àwọn obìnrin nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ọ̀pọ̀ àwọn ènìyàn tí wọ́n ti àti ọ̀hún rìn wá àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí bí wọ́n ṣe ń lọ́wọ́ sí ìwà ìkùsà ní ọ̀nà àìtọ́ ní agbègbè Amba, ìjọba ìbílẹ̀ Kokona ní ìpínlẹ̀ Nasarawa. Wọ́n ní àwọn afurasí ni wọ́n rí ọwọ́ tó lọ́jọ́ Ẹtì Friday àná, níbi tí ẹni tí ń ṣe igbákejì gómìnà ìpínlẹ̀ Nasarawa, Emmanuel Agbadu Akebe, ti léwájú fún àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tó tún jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà ìpínlẹ̀ náà lórí ọ̀rọ̀ ìfinijoyè, Daniel Ebenezer, ni yóò tún fi eléyìí léde lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, tó sì sọ di mímọ̀ pé àwọn ẹni wọ̀nyí ni wọn kò tí ì fi ìdánimọ̀ wọn léde, ṣùgbọ́n ìgbàgbọ́ wà wípé wọn yóò fi léde láìpẹ́, àti pé eléyìí lọ ní ìgbìyànjú ìjọba ìpínlẹ̀ náà láti máa dẹ́kun àwọn èèyàn tí wọ́n ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà náà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn arákùnrin méjì tí orúkọ wọn ń jẹ́ Elochukwu Beluru àti Chukwuebuka Ofoko ni wọ́n ti rán lọ sí ojú ikú ní ìpínlẹ̀ Anambra látàrí bí wọ́n ṣe lẹ̀dí àpò pọ̀ fipá bá ọmọdébìnrin kan, Jennifer Anini, lájọṣepọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn méjì yìí ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Anambra ti sọ di mímọ̀ pé ẹ̀rí àrídájú ti fi hàn wípé àwọn ẹni wọ̀nyí wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí, torí náà kí wọ́n lọ yẹgi fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn yìí nínú oṣù tí ó kọjá, nígbà tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n fipá bá ọmọdébìnrin náà lájọṣepọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Malawi tí wọ́n fẹ́ kojú orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Tabitha, ni ó ti sọ di mímọ̀ pé kí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons kí wọ́n má nà wọ́n ju bí ó ti yẹ lọ, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ilẹ̀ adúláwọ̀ ní ọjọ́ 28 oṣù kẹjọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ìgbà àkọ́kọ́ rèé táwọn náà yóò máa kópa níbi ìdíje náà, tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons yóò sì máa kojú wọn. Ẹni tí wọ́n ṣe balógun lórí pápá fún wọn, Chawinga, ni ó ti wá sọ di mímọ̀ pé kí orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons kí wọ́n máa nà wọ́n ní àmì ayò 5-0, pé ẹyọ 1-0 ó ti tó àwọn, gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ náà dápàrà. Bí o ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbòyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan ìṣe wa o. Ire o, ire kàbìtì.